Ladies and gentlemen, still on Justice for Mohbad, you will not believe what you're about to hear. In fact, your ears will not in any way believe this one. Mohbad's mother, she has these things to say. In fact, when I heard it, I said to myself, what is going on here? What is this woman saying? What is coming out of her mouth? What is going on here? Wow. This world is truly full and filled with wickedness. Filled of wickedness. This is unbelievable. What came out of her mouth? Are we going to call this a U-turn? What exactly is this one? What is Mohbad's mother insinuating here? Is she trying to fool us? Or she thinks that we don't know the plan, the plot? What is Mohbad's mother trying to achieve here? We've been on this Justice for Mohbad for a while, and I'm very sure that those that were misled are now back on the right track. They know who is truly seeking for justice for Mohbad between Mohbad's father and Mohbad's mother. They know fully what is happening. They know. They know. So if Mohbad's mother opens her mouth to talk, it's a little bit troubling. It's a little bit troubling, to say the least. Well, without wasting much of your time, please pay attention to this one from the beginning of it to the end. You are about to hear some heavy, heavy. But before we proceed, like and share, tap on the subscribe button, turn on the notification bell, returning subscribers and those that have been here, I say a very big thank you to you. To those that have tapped on the thanks button to bless this channel, may God Almighty replenish your pockets. If you also want to be a part of this, you can as well tap on the same button. Still on Justice for Mohbad. Let's get right into this one.
Àwa rò bí àwọn èèyàn fẹ́ justice for Mohbad, ṣùgbọ́n irọ́ ni mo rí pa. Wọ́n fi make owó.
Justice for pocket wọn ni.
Wọ́n ń ṣe wọn kò sí òtítọ́
Daddy wa náà ló fà á. Àwọn náà fún wọn Mr.
Jòsí ló fa gbogbo ẹ̀ láti ilẹ̀.
Josi Alọ́ba ló fà á.
Òun ló fa gbogbo ọ̀rọ̀ yìí láti ó ń fìyà jẹ gbogbo ọmọ, àwọn ọmọ ẹ̀ àtìyàwó. Ó ti gbà pé mi ni first wife ẹ̀, ó ti gbà pé èmi ni ìpìlẹ̀ òun, ó wá fẹ́ ba ìpìlẹ̀ ara ẹ̀ jẹ́. Wọ́n jẹ́ sọ pé típìlẹ̀ bá ti bàjẹ́, kí ló olódodo fẹ́ ṣe? Jòsí ti ba ìpìlẹ̀ jẹ́, kí ni àwa wá fẹ́ ṣe olódodo? Èmi ò fẹ́ parọ́ o, mi ì dẹ̀ ní parọ́ torí èmi náà lè kú lọ́la, ṣùgbọ́n mi fẹ́ kí ọmọ mi kó máa rò pé ìyá òṣì ni mí, torí ó wà pẹ̀lú mi bí mo ṣe wà yìí. Nǹkan tẹ́ni torí ẹ̀ wá fún kọ́ọ̀tù ni pé mi ò fẹ́ kán ṣe autopsy kankan fún ọmọ mi. Nọ́mbà tí wọ́n ní àwọn ọmọ nǹkan tó ṣe, wọ́n ní kò sí ọ̀rọ̀ tó ṣe, ṣùgbọ́n mi fẹ́ kán ṣe autopsy kankan. Díẹ̀ tó fẹ́ ṣe kán lọ ṣe. Jòsí dẹ̀ ti sọ pé òun mọ ikú tó pa ọkùnrin yẹn. Kí ló tó ń dààmú mi gẹ́gẹ́ bí ìyá? Ṣó ti gbà pé mi ní ìpìlẹ̀ òun ni? Ṣó fẹ́ bọjú alẹ́ ìjẹ́ ni? Nítorí pé òun níyàwó tó pọ̀, ó dẹ̀ bímọ tó pọ̀. Èmi ò bímọ tó pọ̀. Kì í ṣe pé mo ní mo hide nǹkan kan. Nǹkan tó yẹ fi ṣe autopsy yẹn gangan, tó fi ṣe autopsy kọ́ lọ́ fi ṣe DNA náà, kó jẹ́ kọ́mọ mi lọ rest. Jòsí ń fine kiri, ó ń ṣe bó ṣe wù kiri. Mi ò lè ṣe bó ṣe wù mí, obìnrin ni mí. Ojoojúmọ́ mi ò lè sunkún bíbá ẹni, obìnrin ni mí, ojoojúmọ́ ni mo máa ń sunkún ní ọmọ mi wà níbì kan. Àwọn kan sọ fún mi pé wọn da mo fi gíláàsì sójú ni tí mo fi dé bíbá yìí.
Kí la fẹ́ ṣe? Ìyẹn ló tiẹ̀ jẹ́ kémi wà. Ìyá ó yẹ kí travel lọ́la, so ó yẹ kí n rest báyìí. Mo wá gbọ́ pọ́n náà máa sọ òkúta mọ́ wù mí.
Kò possible.
Àǹtí ìyá mi.
Ọ̀túnba, ẹni tí ò bá jẹ gbè.
Àwọn ọmọ tó yẹ kó tún, àwọn ọmọ tó yẹ kí n tún fi ṣe ìgbẹ́kẹ̀lé mi, èso wa ń gbógun sí wọn. Ẹ̀san máa ké, ẹ̀san líle, Ọlọ́run ẹ̀san o, jẹ́ kẹsàn ké. Wo bó ṣe ń ṣe mi àtọmọ àtọmọ ọmọ mi àtìyàwó ọmọ mi. Ọlọ́run, ibo lójú ẹ wà? Mi ò mọ nǹkan tí mo ṣe fún èmi àti ọmọ mi o. Kí Bukky Jesse kó má bàa já sí justice tí wọ́n á fẹ́. Bukky Jesse, irọ́ ló ń pa. Mi ìmọ̀ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Bukky Jesse tó lọ sọ pé lórí burúkú lọmọ ẹ̀ ṣọ́ọ̀mù ẹ̀wọ̀n mo fẹ́ ṣépè fún Bukky Jesse, olórí burúkú tí kò ní ó máa ṣòfò tọmọtọmọ, òkú ọmọ mi máa fà lẹ́sẹ̀. Ó gbógun tèmi àtàwọn ọmọ mi, àtọmọ ọmọ mi àti àwọn ọmọ mi.
Mohbad máa fà á lẹ́sẹ̀.
Bukky Jesse, ó bá ṣorí burúkú ní ẹjẹ bá mi sọ síta. Bukky Jesse ní èmi àtàwọn ọmọ mi lára, a ṣe nǹkan kan fún, kò mọ̀ wá lára. Òkú Mohbad máa pa Bukky Jesse o. Bí Bukky Jesse ṣe ń ṣe sí wa yìí tó ń gbógun sí wa, ọ̀nà ọmọ lórí burúkú náà, ọmọ ọ̀nà ọmọ ò ní láárí, kò ní nǹkan kan tí mo fẹ́ ṣe fọ́mọ ẹ̀, ṣùgbọ́n nǹkan fúnra rẹ̀, ó máa forí ara ẹ̀ gbé gbogbo wàhálà tó ń dá sílẹ̀ yìí. Bukky Jesse gangan ni kò wá justice fún Mohbad. Ọmọ Nàìjíríà, àwa ló ń bá fà á, àwa dẹ̀kọ́ ló yẹ kó máa bá fà á. Ó yẹ kí wọ́n pe ẹjọ́ ni o, àwa kọ́. A ti ready fún ẹjọ́. Mo ready o, mo ti ready torí mo ti fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ti ní kí n go ahead. Ọlọ́run ni, kì í ṣe èèyàn, torí ó ti sú mi, ó ti fún mi gbẹ, èmi àtọmọ mi. Ọlọ́run gbọ́ ti bínú lórí ìtẹ́. Ọlọ́run ti bínú, ó ti bínú lórí Bukky Jesse torí nǹkan tó ń fojú mi rí. Àwòrán Ọlọ́run ni, àwòrán Ọlọ́run lèmi náà. Ọlọ́run sọ pé òun sì ń bínú lórí ọ̀rọ̀ ẹ̀ torí nǹkan tó ń ṣe fún wa. Ó ń ṣeṣẹ́ lòdì lórí ayé wa. Òun kọ́ ló dá wa, àwọn àtẹ̀kọ́ ló pa Mohbad. Ẹni tó pa Mohbad làwọn ọmọ mi kọ́ ló pa Mohbad. Èmi dẹ̀kọ́ mo pa ọmọ mi ní ilé pọ́ ọmọ mi. Bukky Jesse ń fi ọmọ mi yọ̀ mí nítorí pé kò lọ́mọ tó ní láárí. Bukky Jesse ń fi ọmọ mi yọ̀ mí torí Bukky Jesse ò ní ọ̀run, kò tún ní ayé. Bukky Jesse ti pòfo láyé, ó tún ti pòfo lọ́run. Bukky Jesse ó ti pòfo láyé, ó ti pòfo lọ́run. Bukky Jesse ti ṣèṣe, ó ti ṣiṣẹ́ níwájú àwọn àgbààgbà ayé àtàwọn àgbààgbà ọ̀run lórí ọ̀rọ̀ Mohbad. Mohbad ṣe máa fà lẹ́sẹ̀ lọ. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi, kò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣe fún ọmọ ọmọ mi. Gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ gbà mí lọ́wọ́ Bukky Jesse. Ó ní justice of Mohbad. Ṣé justice of Mohbad ló wá? Òun àti Jòsí wọ́n fọwọ́sowọ́pọ̀ fẹ́ fún èmi àtàwọn ọmọ mi gbẹ. Ọmọ tí Ọlọ́run ti kò lè mi lọ́wọ́ kú. Wọ́n ṣe mí lóore, ìkà kan tún ṣe mí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí. Mi mọ́kọ́ tí mo ṣe fún Bukky Jesse. Àwa kọ́ ló pa Mohbad o, mọ́ òmí kọ́ ló pa kóògùn pàṣẹ. Nǹkan tó bá fẹ́ ṣe kọ́ ṣe kọ́ bọ́ síta. Orí ò gbọ́dọ̀ fọ́ mi, ẹ̀jọ̀ gbọ́dọ̀ dùn mí. Bukky Jesse, ó máa ṣorí burúkú ni o. Bukky Jesse, wọ́n ti ní òfò lóní pé o ti pàdánù apásán ni ẹ́. Wọ́n sọ fún mi pé ẹni ègbé ni ẹ́. Wọ́n ní sìran tìrún ẹni, ṣùgbọ́n mi gbọ́mọ ẹlẹ́jọ́ tí wọ́n sọ pé kò sérè fún ẹ láyé, bẹ́ẹ̀ ni kò sérè fún ẹ lọ́run. Wọn kò parun ni. Ẹni ègbé ni ẹ́, ó jẹ́ máa ṣègbé ni. Bó ṣe lè wù kọ́ ẹ pọ̀ tó, àwọn ọmọ Ísírẹ́lì wọ́n borí àwọn ọmọ Egypt. Egypt yẹn orí ogun ni, ogun Egypt ni ogun ẹ̀mí náà mọ̀. Bí àwọn ọmọ Fáráò ṣe borí, bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe borí àwọn ọmọ Fáráò ni mo ṣe máa borí ẹ, Bukky Jesse. Bẹ́ẹ̀ pé hundreds, kẹ́ pé millions, kẹ́ pé billion, èmi Abọ́sẹ̀dé, bí mo ṣe wà yìí, bí mo ṣe wà yìí, tí mi ò jẹ́ gbì, tí mi ò dẹ̀ ní kúgbì, Bukky Jesse, ọmọ mi máa fà ẹ́ lẹ́sẹ̀ lọ́sọ̀rùn.
Àmín.
Tó bá tún ní èmi àtàwọn ọmọ mi lára, tó bá tún bọ́ síta tó ṣépè fún ọmọ mi, tó bọ́ síta tó ṣépè fún ọmọ ọmọ mi, tó bọ́ síta tó ṣépè fún ìyàwó ọmọ mi, lágbára Ọlọ́run, nínú òwò ọmọlúwàbí tí mo wà yìí, tí mi ò ní nǹkan kan mí mọ́ Ọlọ́run, tí mi lọlé aláwọ̀, tí mi ò lọlé oníṣègùn, tí mi lọ sọ́dọ̀ pásítọ̀ èké, tó jẹ́ pé orúkọ Ọlọ́run ni mò ń pè ní wákàtí wákàtí tá a wà yìí, lọ́lá àwọn mùsùlùmí tó ń gbàwẹ̀ yìí, lọ́lá àwọn àfáà ńlá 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 ńlá, Bukky Jesse, lágbára Ọlọ́run, Emmanuel máa fà ẹ́ lọ sókè, ó máa fà ọ́ náà lẹ́sẹ̀.
Kí Mohbad tiẹ̀ bá wa mú kó mọ lórí.
Tó bá tún bọ́ síta tó ṣépè fún mi, ṣé o mọ̀ mí rí ni? Ṣé o mọ̀ ìran mi rí ni? Ṣé mo ṣẹ̀ ẹ́ rí ni? Ṣé o rí mi rí ni? Kí ni mo ṣe fún ẹ? Kí lọmọ mi ṣe fún ẹ? Kí lọmọ ọmọ mi ṣe fún ẹ? Kí ni ìyàwó ọmọ mi ṣe fún ẹ? Bukky Jesse, nítorí pé ò níran, wọn náà mú ègbé ni ẹ, ipe ò níran, wọn lábẹ́rẹ́ wèrè náà fún ẹ ló ṣe ń ṣe bí wèrè. Má ṣe wèrè kó má bàa di dìgbòlugi lórí ọ̀rọ̀ mi, lórí ọ̀rọ̀ ìyàwó ọmọ mi. Ó máa di dìgbòlugi, ó máa já ọjà. Kí ni mo ṣe fún ẹ, Bukky Jesse? Ọlọ́run ti ṣetán láti gbé ìta ìdájọ́ sókè lórí ayé ẹ. Ìṣẹ̀dá tó dá ẹ̀mí àti ẹ ti ṣetán láti gbèjà mi jà. Òkú Mohbad ti ṣetán láti gbèjà mi jà. Àdàbí tó bá ṣe é pé bó ṣe yẹ kẹ́ ṣe tó lẹ ṣe ń tó yìí. Bukky Jesse, ó ti jẹ́wọ́ o. Ìwọ ni òkú Mohbad tó ń jẹ yẹn o. Owó tó ń gbà tó ń rí yẹn, ó ti jẹ́ ìwọ. Ó máa bí ẹ léèrè. Ìhòòhò tí mo fi bí ọmọ mi máa bí ẹ léèrè. Ẹ̀jẹ̀ tílẹ̀ ti gba ẹ̀jẹ̀ tó ti mo bí, ó máa bí ẹ. Ẹ̀jẹ̀ ti gbomi ara mi, ó ti gba ẹ̀jẹ̀ mi, ó máa bí ẹ léèrè. Òkú mi bá tó kọ́kọ́ sin, ó máa ṣèdájọ́ ẹ̀. Òkú tí ẹ̀ kọ́ lọ sin, tó kọ́kọ́ lọ gbé sin, tí ó sì wà láàyè, ó máa ṣèdájọ́ ẹ̀, Bukky Jesse, torí ó fún mi gbẹ. Àwọn ọ̀run mọ̀ pé ó fún mi gbẹ, àwọn ayé mọ̀ pé ó fún mi gbẹ, ṣùgbọ́n ẹlẹ́dàá tó dá ayé àti ọ̀run, tó dá ènìyàn láwòrán rẹ̀, ó máa ṣe ìdájọ́ ẹ̀ lórí ilẹ̀, àfi tó bá rí lórí ilẹ̀ mọ́ o.
Àfi tó o bá mọmi mọ́, àfi tó o bá rí ìmọ́lẹ̀ mọ́, àfi tó o bá rí òkùnkùn mọ́, lọ́lọ́run mi ò ní ṣe ìdájú ẹ. Kí ni mo ṣe fún ẹ? Kí lọmọ mi ṣe fún ẹ? Kí ni ìyàwó ọmọ mi ṣe fún ọmọ ọmọ mi? Bukky Jesse, wọ́n ní òníran, wọ́n ní ẹranko ní ẹ tó ń gbé láàrin àwọn èèyàn. Èmi náà mọ̀, Ọlọ́run kọ̀ fáwọn ẹ̀pẹ́ ẹranko ní ẹ. Bukky Jesse, ó máa ṣègbè ní o. Tó bá tún bọ́ síta tó ṣépè fún mi, tó mọ̀ mí rí, tó bọ́ síta tó ṣépè fún ìyàwó ọmọ mi, tó bọ́ síta tó ṣépè fún ọmọ mi àtọmọ ọmọ mi, Bukky Jesse, ó máa ṣègbè. Jọ́sẹ̀ olórí burúkú, ìwọ́n lajú ẹ lẹ̀, wọ́n ba ògùn ayé ẹ jẹ́, ògùn ẹ ń wọ mi lójú ẹ̀mí ẹ láì ṣe ayé àwọn ọmọ mi. Ayé àwọn ọmọ mi ò lè bàjẹ́. Ìtẹ́ lè ṣẹlẹ̀ tí ṣe yẹn o, kò sí kọ́tẹ́ tó fẹ́ ṣe Ọlọ́run olùgbèjà bá olùgbẹ̀sán àgbẹ̀sán lára ẹ̀.
Ẹ máa bá wa power tap o. Ẹ̀yin tí cyber anything, ẹ tẹ love.
Bukky Jesse, Bukky Jesse, tó bá tún bọ́ síta nítorí ti tèmi, èmi Abọ́sẹ̀dé lórúkọ ti tèmi o.
Ẹ̀yin tí Mama Sita
Tó bá tún wá bọ́ síta torí ọmọ wù mí, tó bọ́ síta torí ìyá mi, tó bọ́ síta torí àwọn ọmọ mi, ìbùkún àbí àdúrà, Bukky Jesse, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, ayọ̀ bá mi, Emmanuel máa fà ẹ lọ sọ́run, torí mi ò ṣẹ́.
official. Ẹ máa bá wa tẹ love.
Ó jẹ́ fìyà jẹ wá, ó jẹ́ ń lo agbára lórí wa, agbára ẹ̀ máa dà sán.
Thank you. Délé Ọmọdé, thanks for the gift.
Gbogbo agbára tó lò, gbogbo ìfọwọ́sowọ́pọ̀ ìbí lórí mi, lórí àwọn ọmọ mi, gbogbo ẹni tó dìde ogun sí nítorí Mohbad yìí, torí ikú ẹ̀ yìí, ogun máa pa wọ́n.
Ẹ má bá wa power tap, ẹ má bá wa Àṣẹ.
Gbogbo ìfọwọ́sowọ́pọ̀ ibi tẹ́ ti lọ kóra rí jọ, agbára kan lẹ́ ń lò ní, agbára òkùnkùn kan ní, ìmọ́lẹ̀ kan lẹ́ ń lò ní, ènìyàn kan ló ń bá yín ṣe ní tẹ́ fi fún ogun mímì àtàwọn ọmọ mi. Gbogbo àwọn tẹ́ kóra yín sábẹ́ tẹ́ fi fún ogun mímì àtàwọn ọmọ mi, Ọlọ́run máa ṣèdájọ́ gbígbóná lé yín. Ẹ fi ọwọ́ líle mú mi, ìdájọ́ Ọlọ́run gbígbóná máa mú ọwọ́ yín, ó máa mú yín, ó máa mú ọkàn yín, ó máa mú ayé yín. Ẹ fi ayé mi sílẹ̀, mi àtàwọn ọmọ mi. Ẹ má dá sí justice of Mohbad mọ́. Ẹ fi àwọn olótìtọ́ olódodo, ẹ fi wọ́n sílẹ̀, jẹ́ kí wọ́n ṣe justice of Mohbad. Má dá sí mọ́, Bukky Jesse. Ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Tinubu, ẹ gbà mí o, ẹ gbà mí o. Bàbá Tinubu, ẹ gbà mí. Mi ò mọ Bukky Jesse ni ó fẹ́ pè mí àtàwọn ọmọ mi, kò dẹ̀ lè pa mí, òun ló máa kú sí. Ẹ má fi ẹ̀mí yín
A máa send ẹ̀ sí bàbá Tinubu lọ́la.
Bíbélì mi sọ fún mi pé, Ọlọ́run mi sọ fún mi pé, tó ṣẹ̀dá mi, tó rán mi wá sí láyé, ó náà máa fi ẹ̀mí ènìyàn rọ́pò ẹ̀mí mi.
Bí àìṣe feel pain.
Bẹ́ẹ̀ ló sọ fún mi. Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Bukky, bó ṣe máa lo gbogbo ìtókù ilé ayé ẹ̀ inú ìnira ló máa ti lo gbogbo ìgbésí ayé ẹ̀.
Lọ́lá gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń gbàwẹ̀ lọ́wọ́, ẹ̀yin àgbààgbà fà tẹ̀ dúró lórí òtítọ́ àti òdodo, kí Ọlọ́run tó pè yín kó bá mi ṣèdájọ́ Bukky Jesse. Ẹ̀yin màláìka tẹ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́, ìtẹ̀mọ́ ìkọ̀kọ̀ mi àti gbangba mi, ó yẹ bá mi ṣe ìdájọ́ Bukky Jesse. Okú mo bá ti bá mi ṣe ìdájọ́ Bukky Jesse. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe ti rí o? Ṣe ti rí o? Ṣe ti rí o? Ẹ wò mí bá ṣe fún mi gbẹ́ o. Ẹ wò mí, kí ni mo ṣe fún wọn? Ní ìṣe ọkọ fún Bukky Jesse o. Mo sì ní ìyá mi, ìyá mi sì wà ń bẹ̀ o. Ọmọ kan tí mo tún ní, ọmọ tó máa ṣàánú mi, tó tẹ̀ tó sọ pé ó máa ṣàánú mi, wọ́n tún pa, wọ́n tún ọmọ mi. Gbogbo ó tẹ gbà lórí ikú ọmọ mi, ọ̀ràn, wàhálà, ìdààmú, ẹjọ́ òun lè máa fi wò agbára Ọlọ́run. Màmá, ẹ bá mi ṣe first notice síta. Kí ni mo ṣe? Kí ni mo ṣe fún ọ? Kí ni mo mi ṣe fún ọ? Kọ́ lọ ṣe, kọ́ lọ ṣe nǹkan tó fẹ́ ṣe. Gbogbo tó bá fẹ́ ṣe, kọ́ lọ ṣe. Ọmọ tèmi ni, ọmọ tí Ayọ̀ bá mi gbélé mi lọ́wọ́. Wọ́n sì wá bá mi mọ́júmọ́. Ọmọ mi wá bá mi mọ́júmọ́. Ọlọ́run máa jà, òun máa jà. Ó ní kó máa ṣe wèrè tó ń ṣe yẹn. Ó ní kí n fẹ́ sílẹ̀. Ìkà ò ní ayé, òtún ní ọ̀run. Ó wá fìgbà tó wọ́n ti parun tán, ó wá tí wọ́n fẹ́ pa àwọn ẹlòmíì run. Èmi ò lè parun. Wàá jìyà láyé àti jẹ lọ́run. Tẹ́mi àti ẹ̀ ò bá fojú kọra wa, ṣùgbọ́n rántí o, ibi ẹsẹ̀ mẹ́fà lèmi àti ẹ̀, èmi àti ẹ̀ tún máa pàdé lọ́run. Tí a bá pàdé láyé, tó yẹ pé òun la fi ránṣẹ́ síra wa, ṣùgbọ́n èmi àti ẹ̀ máa pàdé lọ́jọ́ àjíǹde, lọ́jọ́ ìkíámọ̀.
Pinky Pius.
Nǹkan tí mo bá ṣe fún ẹ.
Earlier, certain individuals thought that Mohbad's mom looked pathetic and should be shown empathy. They looked at her and they thought that she's dumb. Of course, she's dumb to a certain extent because it takes a foolish person to side with the opposition. It takes a foolish person to pitch tent with the prime suspect in the demise of our own son. It takes a foolish person to do that. But this is what I want to highlight. She suddenly came out of her shell because of the way she speaks, her utterances. People feel or believe that she has some retardation.
They believe that she's sort of dumb somehow, like not really dumb in that aspect, but let me use the word, let me stick with retarded. They believe that she's retarded and that she's not quick to express herself. She cannot connect her thought and her words together, and that she lacks in that part, that aspect. This has made people belittle, or let me even say, this has made people not see the kind of dangerous woman that she is. Yes, they downplayed what she could do. Did you hear all her utterances? She came out gun blazing. She is focusing on Mohbad's father at the beginning of the video for the benefit of those that do not understand what she said. She started with, that Mohbad's father, I want him to know that I was the first, the beginning, the foundation of his life. I am the first wife in his life. All the other women, they are nothing. All the other women are just there to deceive. This man has decided to destroy his own life and heritage. This man has decided to ridicule me. How dare he ridicule me? This man is supposed to worship me, respect me. And I don't understand why this is complex and complicated. Your son passed away. Why don't you do the needful? She said, she cannot lie. That Mohbad's father wants her to rope Wunmi into the RIP of Mohbad. These are what she's saying. Now, she said that Bukky Jesse, one of the front liner of this justice for Mohbad, that she had cursed on her and that she also will curse her. She started saying a lot of things. But the thing is this, she knows how to quickly connect words with the Bible. She started making reference to the children of Egypt, saying that this is like the battle of Egypt, meaning the children of Israel and Pharaoh. How they got out of the kingdom of Pharaoh, how they went about it. She kept on and on. The other day, she also made reference to the Bible when she was talking about Prime Boy and Mohbad, saying Prime Boy is the Judas in the life of Mohbad. She knows how to compare and contrast, meaning she had spent her time in church a lot, in Sunday school. How come with all of this, her mind cannot process a very simple and clear that Wunmi is the prime suspect in the demise of Mohbad? It is easy. It is not complex. It is not something that you need any degree to understand. Now, she claimed that Mohbad's father had protected the interests of Prime Boy, asking Prime Boy to escape at the beginning. And she is saying that Adura, the younger brother of Mohbad, had told her that Prime Boy had some charms on him. And it was this charm that finally pied Mohbad. How true this is, I don't know. But what she described is this. Adura hit Prime Boy. Something happened to him, like he felt a shock, like an electricity passing through him, surging to him, inside of him. He ran away, like, what is this? Told the rest and said, hey, don't go near that guy. If you hit him, if you touch him, something sinister, something evil will happen to you. Now, Mohbad had instructed Prime Boy to step out of the car. Adura was not in the car at that time. When Mohbad hit Prime Boy, did he feel the surge of electricity? Okay. Now, Mohbad got home. After some days, he passed away. Till today, it has become a mystery what took the life of Mohbad. So she's there busy cursing Bukky Jesse, saying that Bukky Jesse, unless the sun, the moon, the breeze, air, whatever it is, does not, you don't experience any of it, then this will not happen. But if you walk on the surface of this earth, this and that will happen to you. That and that will happen to you. This will happen to you. How come she's not using the same energy to get justice for her son? It is easy.
Get Wunmi to get DNA done. Let us even step out of this DNA of a thing. Let us move out. Let us move out of that DNA thing. Let's be talking about something else. If you know how to curse, if you know how to say all of this, let us move into the right direction by solving this DNA. Then we can now proceed on something else. So she appeared in court 48 hours ago, where she demanded that the judge release the body of Mohbad to her so that she can go and put Mohbad under the soil. That's all that she's interested in. Wunmi also jumped in saying the same thing, that I am the legal wife of Mohbad. The judge had to tell her to shut up. That if Mohbad's father is not done with whatever request, it is not possible for Mohbad to be put under the soil. That Mohbad's father remains the head of the family. That she cannot make decisions over Mohbad's father. Then Mohbad's mother started throwing tantrums. That is where the first video came from, where she started talking trash. If you are the first person that gave birth, if you are the first woman in the life of Mohbad's father, I think you should show signs that you are really loyal to your son that is no longer alive. The man is not saying any other thing than, I want us to dig into what took the life of my son. If you say he wants you to rope Wunmi and he wants you to join, why don't you stay neutral? Don't support Mohbad's father and don't support Wunmi. Why did you pitch tent with Wunmi if not that you're a greedy woman? A greedy person. Nothing more, nothing less. Justice for Mohbad.